والعيب فينا.
Tí kì í bá ṣe pé ìyá afọ́núfọ́ra, mélòó yín ló rántí àwọn ọmọ tí wọ́n kú? Mélòó yín ló délé àwọn ẹbí ẹ̀? Èló lẹ fáwọn ẹbí àwọn ọmọ tí wọ́n kú?
نعيب زماننا والعيب فينا.
Mo délé méjì nínú àwọn tọ́mọ wọn kú, èmi gan bẹ́ kúkú ń bẹ̀ ni.
Allah.
Ha! Nǹkan ṣe àwọn èèyàn lábẹ́lé.
نعيب زماننا والعيب فينا.
Ntí fámìlì tó lé ní tí fámìlì tó lé 100 torí ẹran tí lára ẹ̀mí kan tó lọ, yóò lọ́kọ, yóò níyà, yóò ní bàbá, yóò níyà, àwọn fámìlì ó sopọ̀ over 1,000 fámìlì ń sun ẹkún. Ẹ̀yin dẹ̀ sọ di nǹkan ẹ̀rín.
Allah.
Ẹ̀yin sọ di nǹkan trendy. Oríyọmí Hamzat, òun náà fọmọ kékeré lẹ̀ ńlé, ìyàwó ẹ̀ ń bẹ ńlé, àwọn ọmọ tiẹ̀ náà ń bẹ ńlé. Gbogbo nǹkan tó ń kálukú ń wa omijé lójú lẹ wá fi ń trend, nírọ̀ oríṣiríṣi wá ń jáde. Ẹlòmíì parọ́ mi tẹ́yìn ọmọ wò pé ṣé lórúkọ ẹ̀sìn náà nàìbù zamanana wàlà àìbù fínà
والعيب فينا وما لزماننا عيب سوانا وما لزماننا عيب سوانا.
wà má lè zamani àìbù sí wa. Ìgbà tí n tó ṣẹlẹ̀ sí mi níjọ́sí tó ṣẹlẹ̀, ẹnìkan bẹ ó lórúkọ ní òṣèlú ló bá parọ́ fún mi. Ó ní mo ti pe IG, mo ti pe gbá, mo ti pàwo, kódà owó tó ń ná ń bẹ̀, mo fẹ́ lè máa kúnlẹ̀ kí n máa dọ̀bálẹ̀ pé ẹ mọ̀ ṣe o, ẹ̀yin lẹ́ yọ̀ mí ń bẹ̀, ẹ̀yin lẹ́ yọ̀ mí ń bẹ̀.
Allah.
Ó wá tó bí ọdún 2 lẹ́yìn ìgbà náà, ọ̀gá ọlọ́pàá IG yẹn ti wá rìtáyà. Àwa pàdé níjòkó, mo wá sọ̀rọ̀ yẹn fún pé lágbájá ló ń bá yín sọ̀rọ̀ ńgbà kan. Ó lóun kàn gbọ́ news yẹn, òun kàn heart lórí iṣẹ́ tòun ní ẹnìkan kò bóun sọ̀rọ̀ o.
Allah.
Ó tún wá lóun fáwọn lówó níbo, ẹnìkan kan ò bóun sọ̀rọ̀. Ẹ wo ojú tí màá fi wò ó.
نعيب زماننا ولا عيب فينا وما لزماننا عيب سوانا وما لزماننا عيب سوانا.
Gba iyì ọjọ́ kan, ó wá kábùkù ọjọ́ ráyé, ó kábùkù ayérayé. Wà má lè zamani àìbùn sí wa. Nàìjíríà ò da, Nàìjíríà ò da, àwa la dá, kò sábúrú tí ń ṣèlú.
Allah. Oh, oh.
Ṣé Nàìjíríà sún kò ń gbìyàn gbé sí? Ó ti sódà Amẹ́ríkà níjọ ayé tí ń bẹ. Kí ló dé tẹ̀ ń pé Nàìjíríà bàjẹ́? Àwa la bàjẹ́.
والعيب فينا.
Ojú ọ̀rọ̀ ni, kò sẹ́rùpẹ̀ tí ó wu gbàdó ni. Ṣé ayé ló bàjẹ́ ni àbáwa la bàjẹ́?
نعيب زماننا ولا عيب فينا وما لزماننا عيب سوانا ونجوز زمان بغير ذنب ولو نطق زمان لنا أجانا ولو نطق زمان لنا أجانا
Wà má lè zamani náà àìbùn sí wa náà wà náà jùdá wà náà jùdá bigari zambi wàláwọnà tọkọ zamanu lana. Wàláì, tó bá jẹ́ pé ìgbà lè sọ̀rọ̀ ni, wọn bá sọ fún wa pé ẹ̀yin gangan laburú inú gbà.
ونجوز زمان بغير ذنب.
Mo fi ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀ búra, nígbà tí n tó ṣẹlẹ̀ sí mi ń jọ ń ṣẹlẹ̀, kò sí àwọn ẹlẹ́sìn, kò sí bí wọn ò ti fẹ́ scam mi tán.
Allah.
Mo rẹ́ni ó ríran sí mi tí ò ń tó nǹkan ọ̀jẹ̀ nǹkan kan nù ayé, tó ń ríran sí mi pé nǹkan báyìí ló fà á, nǹkan yẹn ò bá ti ṣẹlẹ̀ tí ò bá sí nǹkan báyìí, àmọ́ tó kàn ń sìn. Mo wà ń gba revelation oríṣiríṣi tí wọ́n á ń wò pé ẹ mọ̀ gbà mí, wọ́n á ti gbàgbé pàfà níbí ni, ẹ mọ̀ gbà mí.
Oh, oh.
Oní traditionalist sọ tiẹ̀, àwọn àfáà sọ tiwọn, àwọn pásítọ̀ àkótí ẹ̀ ló ń kà. Revelation ṣubú lu revelation lórí àdánwò tí mo wà nígbà yẹn kọ́ lọ́wọ́ tó yọ mí. Mo mẹ́lòmíì tó fi mí ṣàwàdà, àmọ́ ń gbọ́ Ọlọ́run yọ mí tán, ọlá ìsùn tóun ṣe ó ní lọ ló jẹ́ wọn rà wọn ọmọ.
Allah.
Bẹ́ẹ̀ náà ni ọmọ ṣẹlẹ̀ lórí àwọn ìdílé Oríyọmí Hamzat ń sìn.
Oh, oh.
Àwọn fámìlì ọ̀fẹ́ lè tọwọ́ bọ̀nà tán bá fi ọgbọ́n ṣe. Ẹni tí ò ríran ríra ẹ̀, ẹ dákun, gbogbo ọ̀ràn tá ẹ rí sí bàbá Tinubu, èwo ló wọ́ọ̀kì ń bẹ́ o? Ẹni tí ó sọ pé ìran tóun rí sí Tinubu wọ́ọ̀kì, ó padà change ọ̀rọ̀ ńgbà tó rí pé ọ̀rọ̀ yìí yóò yí wọn ni.
Allah.
Ọ̀tọ̀ ni permutation, ọ̀tọ̀ ni prediction, ọ̀tọ̀ ni kẹ́ẹ̀kan fọ́ọ̀mù rọmọ́ra wọn. Òǹkàlùkù wa ń jáde. Àṣé òkú àjànàkú náà ń yọ àdá sí, ta ló jẹ́ yọ agada ṣe erin? Àṣé bí erin bá ti kú, gbogbo ẹni tí ò tó nǹkan náà ọmọ dúró lórí rẹ̀ tí ọmọ pé yẹ́ẹ̀sì, àwa la pa, àwa la mú.
Lẹ́ni tó jẹ́ pé tó bá rí ọwọ́jà irin lásán yóò sáré kìlómítà kan. Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwọn amúni. Àní Ọlọ́run má ṣe mú wa. Àmín. Má fà wá fáwọn amúni. Àmín. Ọmọ aráyé wọn lẹ́nu méjì. Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ní. Ọmọ aráyé
wọn lẹ́nu méjì. Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ní.
Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn, àwọn kan sì ń bẹ yàtọ̀ fẹ́lẹ́sìn. Kankan rí páwọn náà ń sọ̀rọ̀ lórí Oríyọmí, wọ́n bí lu páwọn ó fi trend. Anábì ní irhamu thalathata minan nas.
Sallallahu
Ẹ ṣàánú èèyàn mẹ́ta yéé. Ànábì ní tẹ́ ẹ bá ra àwọn mẹ́ta kan, ẹ sunkún fún wọn. Bẹ́ẹ̀ bá rí èèyàn mẹ́ta, ẹ sunkún fún wọn, kò easy. Azizu kawomondala, èèyàn pàtàkì tí wọ́n wá yẹ̀yẹ́ tí wọ́n ní jókòó kalẹ̀. Ànábì ní ẹ sunkún ọkàn fún, kò easy.
Sallallahu alayhi wa sallam.
Wàgániyún ìfitakọ́ra, olówó tí ò rí kọ́bọ̀ mọ́ tí wà ń tọrọ agbe, ẹni tí ń bòyàn millions tó wá dẹni tí ń pé bó ṣe ₦20 dákun ẹ̀ sẹ́ǹdì kóun tiẹ̀ rí nǹkan jẹ àtẹ̀bí òun. Ànábì ní tẹ́ ẹ bá rí, ẹ má fi ṣe yẹ̀yẹ́. Gbogbo nítorí ó kọ̀ sí ẹ̀, kódà bọ́ sẹ̀yìn tẹ́lẹ̀ ní mọ́mẹ́ǹtì yẹn, má fi ṣe yẹ̀yẹ́ o.
Allah.
Wàhálì mú bayna juhal, ẹni tó máa ti ń ṣẹlẹ̀, onímímà tó bá rẹ̀ láàrin aláìmọ̀kan, Ànábì ní ẹ sunkún fún pírọ́blẹ́mù tí ó kìrìẹ́tì, tí wọ́n kìrìẹ́tì fún yóò ju n tó gbé wá ní mímọ̀ tó fẹ́ fi mọ àwọn èèyàn lọ.
Allah.
Ọmọ ìyá mi, òjò ń pa òrì, àbí òjò ń payọ̀, òrì ń dunnú bọ́pẹ́ títí torí náà ó bá a níjọ́ tó òrùn bá dé. Ẹni tí ò bá ti stop owó wá kọ́mọjà kan bí prison o. Ọlọ́run ní là wá o, kò sí gbà tí ẹ̀dá ò lè bá rẹ̀ níbi tí ò lérò. Tẹ́ ẹ bá wá rí yàn tó bá rẹ̀ níbi tí ò lérò, ẹ má sọ di politics ẹ̀sìn, ẹ má sọ di ntẹ́ mọ wá ríran. Ẹnìkan jáde, ó lóun ti sọ tipẹ́tipẹ́ ọ̀rọ̀ àpótí ẹ̀rí ni. Case mélòó lórí Yọmí ẹ̀ mọye case tó treat ni. Àwọn àlìjànú ọmọ pọ̀ tí wọ́n mọ̀ jáde tó bá mọ̀ jẹ́ pé yẹn mọ̀ ni láwọn case tó le tó le tó le. Ẹnìkan jáde, ọlọ́kọ àti ọní bàbá kan tó bọ́mọ rẹ̀ lò pọ̀ tó gbé case ẹ̀, ọkùnrin yẹn sèèyàn kékeré. Ọ̀kan jáde, kí ni ẹ̀yin náà ń wo ẹ̀ tó bá rán mi létí. Ọ̀kan tún jáde, ó lóun ti òun ti ń pè lórí fóònù ti pẹ́, kò gbé fóònù tó ń fẹ́ sọ fún ẹ. Dákun gbọ́dá, kí ló dé tẹ́ ẹ̀ ti declare lé kẹ́ ẹ̀ ti announce ẹ̀ kí ṣẹlẹ̀ yẹn tó ṣẹlẹ̀?
Allah.
Gbogbo yín àwárẹ̀ nìkan tó ti announce ẹ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ìbàdàn kó tó di ọjọ́ Kírísímàsì, àwọn tẹ́ jà fáànù yín kan jáde kan ní Allahu Akbar, nǹkan kan ṣẹlẹ̀ kó tó dijọ́ Christmas, ẹ̀ máa múra nílùú Ìbàdàn. Ẹ̀yin ti traditionalist náà, ẹnìkan kan ò jáde. Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tán, ó kálukú wá ń tẹ̀lé news pọ̀ mọ́ra wọn, ẹ wá ń fi ń wéra wọn. Ẹ fẹ́ fi ìṣòro ẹnìkan gbáyì, ẹ fẹ́ fi ìṣòro ẹnìkan wá owó. Ẹ̀yin nu ọlọ́nu ìjọ tẹ̀yin náà pàdé tí yín nù.
نعيب زماننا ولا عيب فينا وما لزماننا عيب سوانا وما لزماننا عيب سوانا.
Mo tún wo fídíò kan, ẹnìkan ní àwọn ẹgbẹ́ àjẹ́, àwọn ni wọ́n ṣe mítìnì. Òun ti rí wọn láti bí oṣù kan táwọn ẹgbẹ́ àjẹ́ àtàwọn ẹgbẹ́ ọlọ́mọwẹ́rẹ́ wọ́n ń ṣe mítìnì lórí Oríyọmí. Àmọ́ ńgbà tá a rí bá sọ̀rọ̀, ńgbà tá a rí bá sọ̀rọ̀ ẹ̀ ṣe àná èló ni wọ́n ń gbé nǹkan jáde lórí social media, ẹ̀ bá ti paste ẹ̀ ká ti rí i. Wàláì mọ́fọ́lọ́ǹbúra, àwọn tí ń bẹ nípò òṣèlú ojú wọn rí nǹkan. Àwọn èèyàn máa ń ríran sí wọn every second sí ni. Ẹ dákun, kí ló dé tó jẹ́ pé ìran tiyín kì í rí tálíkà? Ìran tẹ̀yìn ò béèrè fún tálíkà, tó bá dọ́dọ̀ yín yóò ríran o, lọ́dọ̀ tiyín ni o, kódà bẹ́ẹ̀ rí nǹkan kan. Àmọ́ kí ló dé tó jẹ́ pé unsolicited vision eléyìí tẹ̀yìn ò béèrè fún kì í mú tálíkà? Ẹni ọba ló kọ́ ni unsolicited vision máa ń ríran sí. Ó dẹ̀ mélòó tẹ́ ẹ jáde pé tálíkà kan bẹ ládùúgbò agbowó o, ẹ jẹ́ àṣàdúà o, tálíkà ẹ̀yin ará gbowó ẹ má bínú o, tálíkà kan bẹ ń bí báyìí o, ẹ jẹ́ àṣàdúà o. Ó dẹ̀ mélòó tẹ́ ẹ jáde? Bó bá wá ṣẹlẹ̀ tán ló ń kálukú ọmọ wa sọ tẹ́ tó bá bà lẹ́nu. Nàwa ìbú zamani
Wálé àdàbàtì ní.
Fàyínà yóò adúlá bí ìbò. Mamara bí suwala na ẹ̀mú.
Ilá wàlí fi máa nasibu.
Kọ́dídùkùtù hulwan.
Wàdùkùtù múra kàdákà àìsùn nífàtà dùrùbù.
Àfáà ní nàwáìbù dáhàrí.
Nàwáìbù dárí.
Àfáà lè-Iraki ó ní ẹgbọ́n o, àwọn àdánwò gbà àṣẹ máa ń kọ́ ẹ̀dá lọ́gbọ́n.
Nàwáìbù Àdàbàtì
Kẹ̀dá ó lè gbọ́n sí ni. Àdàbàtì ni. Fàyínà
yúwàdù làbíbù.
Àdánwò tó bá ṣẹlẹ̀, yìí máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́, yìí máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́ nílà káyé.
Mama rabisu wàlá naimi.
Ìlà wàlí
fi manasibu.
Aburú ò ní dé, oore ò ní tẹ̀lé, àfi kó jẹ́ pé ìpín èrè kan bẹ tọ́lọ̀ fẹ́ pín fún yàn nínú aburú tó bá ṣẹlẹ̀. Kọ́dí dòkòtò olówán.
Wàdùkùtù múra kàdákà àìsùn nífàtà dùrùbù.
Àfa nínú ayé tá a bá ń bẹ̀ láyé, ó tọ́ dídùn wò, ó tọ́ kíkorò wò, òun gangan tọ́ méjèèjì wò. Kàdákà àìsùn nífàtà dùrù. Bọ́rọ̀ ẹ̀dá ó sì máa lọ nìyẹn. Ẹnìkan wáyé kọ́mọ̀rí tọkàn rẹ̀ kọ̀rí. Bẹ́gbẹ̀rún èèyàn bá ń ríran sí ẹ, sọ fún wọn pé Ọlọ́run rẹ̀. Ah, olórin Christianity kan onílàákàyè ni nínú orin Christianity, orin làákàyè ni. Ó ní ayé ló sọ kò lè ní láárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ ò lè já síre, wòlíì ló sọ páyé rẹ̀ ò lè nítumọ̀ mọ́, kíyèsí Ọlọ́run kò sọ. Ètò wa burú jù ń bẹ̀, ẹlòmíì ọmọ jíṣẹ́ ẹ̀rọ yóò tún máa wá pé ègbé ní fẹ́ni tààràn tó ń jíṣẹ́. Ó tún ẹ wo ìbínú Ọlọ́run tó tún fàlẹ́ rẹ̀ lórí. Ẹja ronú, ẹja ronú àwọ̀ ẹlẹ́sìn. Nàìjíríà fẹsẹ̀ méjì dúró tẹ́lẹ̀. Corruption àwọn olóṣèlú ó ti sá ẹsẹ̀ Nàìjíríà kan fàṣẹ, ẹsẹ̀ kan ló kù, ẹsẹ̀ kan tó kù yìí wàhálà ẹ̀yìn ẹlẹ́sìn Nàìjíríà ní ọ̀dà Nàìjíríà wò. Níbi à ń bá bọ̀ yìí, wàhálà ní ìjà gbọ̀ngàn. Bẹ́ẹ̀ bá rí wọn tí wọn bá ń jà, ẹ má rò pé torí Ọlọ́run ni o, wàláhì òǹkàlùkù wọn lónìí tí ń jà lé lórí. Ọ̀pọ̀ èèyàn máa ń sọ fẹ́mi pé ẹ̀yin lẹ́lẹ́ ń wá láàfíà, wá ìtẹ́ ẹ̀ tún wá gbélé yìí lọ kóòtù. À bí ẹni tí ń dáko ni. Tí wíìdì bá pọ̀ nínú oko, ó tètè ro wíìdì kúrò kó lè jẹ́ kí n tó gbìn ó wù ní. Bọ́ọ̀ bá mójútó ti wíìdì tó gbìn ò ní wù. Àwọn kan tó ń bẹ tátùjọ wọra wa dé kóòtù lórí ìbanilórúkọjẹ́ yìí ni wọ́n fi ṣe yín ni. Bí kéwú ọ̀bá gbẹ̀yìn ẹ̀ gbọ́dọ̀ lọ wá sẹ́mi ìsìn ni. Ṣé bí wọ́n ti kọ́ yín kéwú ṣe ní tí wọ́n ní kẹ́ ẹ lọ́ọ́ fi kéwú ṣe nìyẹn. Sheikh Imran Eleha, ọ̀kan nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run bá ń ṣe dáadáa fún wọn.
Àmín.
Tó bala ká ìmú tí mo ti sọ rí níbi lecture tí mo pe topic ẹ̀ ní pé Islam ẹnu politics ẹ̀sìn nìṣòro táwọn èèyàn ọ̀dá mọ̀ o. Ẹni ó bá dá politics ẹ̀sìn mọ̀ nínú Islam, wàláhì wọn bá nìṣòro ayé rẹ̀ ọmọ. Ó sọ wípé àwọn táwọn lọ kéwú different country làwọn ti lọ kéwú lábúrọ̀dù o. Islam yàtọ̀ lẹ́yìn àkídà wàdàníyà àti òpó márùn Islam ni ò ṣe change. Àwọn nǹkan kan wọ̀ nínú ẹ̀kọ́. Ẹni tó lọ kéwú ní Iraq yóò ṣòro kó tó má mú ṣíà tàbí aláwí mọ́. Ẹni tó lọ kéwú ní Iran yóò ṣòro kó tó má kẹ́kọ̀ọ́ ṣíà mọ́. Ẹni tó lọ kéwú ní Egypt yóò ṣòro kó tó má mú Sufi mọ́. Ẹni tó lọ kéwú ní Saudi ó ṣòro kó tó má mú kanu súnà, ìlànà súnà mẹ́ta, ọ̀kan le, ọ̀kan dẹ̀, ọ̀kan libra. Bí ó sì máa ní ọmọ yóò retí ó mú bẹ́ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí tí wọ́n kó sáwọn lọ́pọlọ táwọn bá dé Nàìjíríà, òǹkàlùkù wa ń túlẹ̀ fáwọn èèyàn, yóò wá múra kankankan pé tòun ló dáa, tòun ló dáa, tòun ló dáa. Ó yàtọ̀ síra wọn. Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwọn amúni.
Àní
Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwọn amúni. Àmín.
Ọmọ aráyé wọn lẹ́nu méjì. Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọmọ aráyé wọn lẹ́nu méjì. Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Mo rí ẹlẹ́sìn kan, ó máa má pè mí ní, ó ní sheik, ṣé mo pè dáadáa? Mo lè pè dáadáa sà. Ó ní ẹ lọ kọ sílẹ̀, Trump kọ́ ni ó wọlé l'Amẹ́ríkà. Mo ti rí, mo ti sọ fẹ́ni tí ó wọlé pò ń ló kàn kó máa múra. Kódà èmi àti ẹsẹ̀ ìtọ́jọ sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, kò sí ọ̀nà fún Trump.
Àwọn igi ọ̀run àbí àwọn ogun ọ̀run wọ́n ti block ẹ̀, kò lè débẹ̀ yẹn mọ́. Níjọ́ tí Trump wọlé, ó ní mo torí tó bẹ́ẹ̀ jáde tó ní yes, Olúwa ti sọ fún mi bẹ́ẹ̀. Mo ní ẹ gbà mí o, ṣé Olúwa náà ní sọ̀rọ̀ tí ń takora wọn báyìí? Ẹ sì já bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń fọ̀rọ̀ Oríyọmí trend nítorí ń tẹ́ jẹ tẹ́ mu, ń tẹ́ lòmí ò rí olóhùn rí, ń tẹ́ lòmí ò gbọ́ olóhùn gbọ́, ń tẹ́ lòmí ò lágbára ẹ̀ ó lọ́wọ́ òun lọ́lọ́run kó gbogbo ẹ̀ sí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, Ànábì lọ́sọ̀tàn kan fún wa.
Sallallahu alayhi wa sallam.
Àti ayaba Naomi àti Oríyọmí, ẹ fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ntọ́lọ́run ọba ṣe ẹnìkan ò lè ṣe. Eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ bọ̀ ń bẹ̀ lábàríkà lùkọ́rọ̀.
Amina.
Ìgbà tí ò sì ní pẹ́ ni báwọn èèyàn ṣe pariwo yẹn, ọba mi fẹ́ kíjọba náà ó mọ̀ pé ntara àlù fẹ́ nìyẹn. Bí wọ́n ṣe pariwo yẹn, Ànábì sọ̀tàn kan fún wa.
Sallallahu alayhi wa sallam.
Àwọn mẹ́ta ni wọ́n rìnrìn àjò, wọ́n kúrò nílùú, òjò bá dé, náà bá kú sínú àpáta kan. Òkúta ńlá kan tó wà lẹ́nu àpáta, bí atẹ́gùn àtàgbàrá òjò bó ṣe yí òkúta yẹn nù, lọ́ba dí wọn mọ́lé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ní tó ó kú báwọn ó ṣe jáde, báwọn ọba ní kú bí. Ẹ jẹ́ á ronú o, iṣẹ́ rẹ̀ wo lẹ́nì kọ̀ọ̀kan wá sí rí láyé o. Ẹ jẹ́ á rán Ọlọ́run létí kọ́lọ́run ó lè tu wàhálẹ̀ ń bẹ̀. Ọmọ ìyá mi wá kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ànábì yìí. Lẹ́ni àkọ́kọ́ bá ní Ọlọ́run wọlá ọjọ́ kan ọmọ àǹtí òun ńlọ́wọ́ abáhùn tó jóbìnrin, òun kàn ní kóun ó ṣe kúìkì lára ẹ̀, òun ti ń àì rẹ̀ tipẹ́, tóun ti ranjú mọ́ tipẹ́ tó rọ́ rẹ̀ wà. Ọwọ́ àdí táìmù kan kò sí jíjẹ kò sí mímu, ìlú le. Ọlọ́run wá dínà mọ́ débi pé kò síbòmíì tí ó gbà àfọ̀dọ̀ òun. Ló ń bá sọ fún pé arábìnrin fọ́fílẹ̀ ọmọ àǹtí mi tó pera ìfìyàn ńlẹ̀, àní ọjà yanjú tibí, bó o láti yanjú tibí ń ó fún ẹ lówó, ebe bí ń pa ọ́ ni owó ń bẹ, àmọ́ jẹ́ ń débẹ̀. Ọmọbìnrin yẹn bá ní kò ṣeé ṣe, ọ lọ. Nígbà tó ọmọbìnrin yẹn ó délé, ó bá àwọn ọmọ rẹ̀ lórí ẹ̀kún ebi, lọ́ba fi bànújẹ́ padà, lọ́ba sọ fún un pé ó ti yá, àmọ́ kọ́kọ́ kówó lé òun lọ́wọ́, ló ń bá kówó lé lọ́wọ́. Ọlọ́mọbìnrin yìí ó ti bọ́ra dédàjì ara, ọwọ́ ní kóun ó ti gbogbo wíńdò, òun ti gbogbo wíńdò, ti gbogbo ilẹ̀kùn, òun ti gbogbo ilẹ̀kùn. Ó ní bó ń gbó òun ti wíńdò tán, ní ẹnìkan wò wá, tó tún ilẹ̀kùn náà, ó tún tilẹ̀kùn, ojú ẹni yẹn tó ń wò wá, kò ṣeé gbọ́. Ó ní gbò wá ti gbogbo wíńdò tilẹ̀kùn tán, òun ti wá bọ́ra sílẹ̀ kó wọn talé báyìí. Lọ́ba ní Ọlọ́run mọ̀ ní wèmí àti ẹ̀, ó sì bẹ̀rù Ọlọ́run, ó sì fẹ́ bá alájọbí jẹ́ nítorí tó ṣe níṣẹ́jú kan tára rẹ̀ ó wálẹ̀. Ó bẹ̀rù Ọlọ́run tó wí báyìí. Ó ní àyà òun já wá ni, ló ń bá dìde. Ah, foríjì mi, ṣé mo ti fún ẹ lọ́wọ́? Olóòtú fóun tó gbà sí oúnjẹ ni, ṣàdúrà fún mi kọ́lọ́run ó ṣàforíjì fún mi. Ọlọ́run, tó bá jẹ́ pé orúkọ rẹ ni mo gbọ́ tí mo fi ṣe àìdá yẹn mọ́njọ́ yẹn, ṣàánú mi. Àpáta yẹn bá sí díẹ̀.
Allah.
Ẹnìkan ní Ọlọ́run, ìrègùn tóun ní ní tòun, àwọn òṣìṣẹ́ kan bóun ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olówó, wọ́n wá túká. Ọ̀kan dé láago 12 ọ̀sán, àwọn yòókù dé látàago 8 àárọ̀. Iṣẹ́ àbọ̀ òòjọ́ ló ṣe. Òun wá fún wọn lówó níjọ́ yẹn, òun fóun lówó àbọ̀ ńlọba dáwó lù ńláyà, ó ní máa lọ. Òun ò fẹsẹ̀, ó fẹ́ owó ní mi ò fẹ́, tó o bá lè fún mi ní déédéé iye tó fáwọn yòókù. Ó lóun sì mú owó yẹn, òun bá lọ ra ewúrẹ́, òun wá bẹ̀rẹ̀ sí bá tọ́jú ewúrẹ́, ewúrẹ́ ń bá bẹ̀rẹ̀ sí bímọ, ó bá bẹ̀rẹ̀ sí bímọ, ọkùnrin yóò yọjú, ewúrẹ́ yẹn fi wá bímọ, ó fi wá di 41 ewúrẹ́. Nígbò di ẹ̀yìn ọdún 10 lọkùnrin bá yọjú, lọ́ba lé mi, mo bá yín ṣiṣẹ́ ń jọ sí, owó mi dà? Òun bá ní à mí ìjẹ̀gún mọ́yàn, mo bẹ̀rù Ọlọ́run, ó yá tẹ̀lé mi kalọ̀, má bọ̀. Gbogbo àwọn ewúrẹ́ tàbágùtàn yìí wọ̀ ló ní, ẹ má mà mú mi ṣeré. Èló lowó tóun fi ṣiṣẹ́ ń jọ, owó nǹkan ò ní fálù tó nǹkan mọ́. Mo fi re ewúrẹ́ ni. Ọlọ́run, mo kó gbogbo ewúrẹ́ yìí, mo kó fún jọ náà. Tó bá jẹ́ pé rere ni mo ṣe, ṣínà fún wa, ilẹ̀kùn yìí bá tún sí díẹ̀.
Allah.
Àmọ́ kò tí ì gbà yàn. Ẹnì kẹta bá ní Ọlọ́run, òun rántí ijọ́ kan àwọn òbí òun lébi ń pa òun, ebi yìí pọ̀, òun náà ò ní tó wọ́n fa àwọn ọmọ òun, òun bá jáde lọ, ọpẹ́ kóun tó rí nǹkan rà dé, kóun tó rówó. Ìgbà tó wọ́n fi dé, àwọn òbí òun ti sùn, òun dáná oúnjẹ, àwọn ọmọ òun ń béèrè oúnjẹ, òun dìnnà àwọn ọmọ tóun bí lóúnjẹ pé ó dìgbà táwọn òbí òun bá tó jí. Òun wá gbé oúnjẹ dání létí bẹ́ẹ̀dì àwọn òbí òun, wọ́n wá tají, wọ́n bá òun lórí pé òun tó gbé pẹ̀lú oúnjẹ lọ́wọ́.
Òun ọ̀wá sùn tìgbà tí wọ́n jẹ oúnjẹ yẹn lọ́wọ́ òun. Ìgbà yẹn lòún sẹ̀ wá jí àwọn ọmọ òun, lòún wá fún wọn lóúnjẹ. Ọlọ́run, tó bá jẹ́ pé ìbẹ̀rù rẹ lòún bẹ̀rù tóun fi ṣe eléyìí fáwọn òbí òun, ṣínà fáwọn ní àpáta yẹn bá kú ń bẹ̀ pátápátá.
Allah.
Ní ẹ bá jáde. Oríyọmí Hamzat, Ayaba Naomi, ala principal Muslim Grammar School ní Basọ̀run àtàwọn tó kù, ẹ máa sun Ọlọ́run nírègùn. Òǹkàlùkù yẹn ọ̀ràn ti dáadáa tó sì fọlọ́. Ẹ fi sun Ọlọ́run nírègùn kọ́lọ́run ó ṣìnà fún yín, kẹ́ ẹ má kọjá ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. Ọba mi kápá kẹ́ ẹ má di Monday ń bẹ̀ gan, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ sun Ọlọ́run nírègùn. Ẹ mọ kinní kan, gbogbo àlàmbà yín ṣàdúrà o, bẹ́ẹ̀ ẹnìkan ò lè mara họ bí ẹni tára yún. Ọlọ́run má ṣe mú wa.
Àmín.
Má fà wá fáwa mú ni.
Àmín.
Ọlọ́run má ṣe mú wa. Àmín. Má fà wá fáwa mú ni.
Torí ọmọ aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún Ọmọ
kò gbọ́ ni. aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìjọ Council for Islamic Preacher nílẹ̀ Yorùbá, gbogbo oníwàásí ilẹ̀ Yorùbá, Itihad, agbéra wa lùbàdàn, àyàn àwọn aṣojú wa, a lọ kí Alhaji Oríyọmí Hamzat ní Agodi. Ìgbà tá a débẹ̀, kí n la rí? Kí ni situation? Kí ni condition? Èèyàn gbọ́dọ̀ béèrè lọ́wọ́ èèyàn pé sẹ́nu ẹ̀dùn sọ́rọ̀ ẹ̀rìn. Ọba jẹ́wọ́ ni wọ́n dè mọ́lẹ̀, sẹ́nu ẹ̀dùn sọ́rọ̀ ẹ̀rìn.
Allah.
Kì í bẹ̀ yẹn ò kì í ṣe ilé ẹ̀rìn. Bet mo rí imani lára Oríyọmí Hamzat.
Allah.
Mo rí ìgbàgbọ́ Ọlọ́run lára Ayaba Naomi. Àwọn méjèèjì calm, wọ́n cool, wọ́n bá mi sọ̀rọ̀ téèyàn ó mọ̀ pé làákàyè làwọn àwọn eléyìí ti gbà pé Ọlọ́run àwọn dì mẹ́ wọn ò dì mọ́ nǹkan míì. Ní tí mo kàn rí ní kókó ọ̀rọ̀ ni pé gbogbo bí Ọlọ́run bá rán yín, ẹ bá wa tún gbìyànjú bẹ̀tẹ̀ já fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run. Ọlọ́run ò jẹ́ wò wá ràn á ṣe bí rere la ṣe, rere la ṣe. Bó bá jẹ́ pé rere máa dibi lókù, Ọlọ́run ò jẹ́ wò wá níran. Ìyá sọ̀rọ̀ fún bí 30 ṣẹ́jú lórí Yomi Hamzat bá ní òun ò tí ì kírun, òun fẹ́ lọ kírun, ẹ jẹ́ wọn lọ kírun, ẹ jẹ́ àfi yòókù sílẹ̀ fọlọ́run. Ṣèkì lẹ́yìn lẹ́ máa ń ṣe wáàsí fún wa, ṣé wáàsí yẹn wàá wúlò fún wa ni? Yóò sá níbi kan tí ó ti wúlò. Mo rí ó dírẹ́sì nọ́mà bó ṣe máa ń dírẹ́sì, kò lè la tó ge lọ nítorí ibi tó wà. Ó dẹ̀ wọ bedroom slippers. Àwọn wọ́dà yẹn dẹ̀ sàpọ́nlé wa, kọ́lọ́mbà sàpọ́nlé àwọn náà.
Àmín.
Kó má ṣe ibẹ̀ yẹn láàyè táwọn náà padà sí.
Àmín.
Pàápàá jùlọ ọ̀gá gbogbo wọ́dà níbẹ̀ yẹn, a dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ jù, wọ́n sàpọ́nlé wa gan. Èmi Alájì wọ Ọlọ́run ló mẹ́rú ẹ̀, Sheikh Abu Awero látẹ̀kọ́, Sheikh Dan Aziz látẹ̀kọ́, Sheikh wa láti Ògùn, mi tètè rántí, látòǹdó, látẹ̀kìtì, asarawájọ ńlá lọ́bẹ̀ ńjọ́ náà. Oríyọmí, Ọlọ́wọ́ wọlá ìgbàgbọ́ òdodo tí mo bá lára rẹ, mi bá ẹkún lójú rẹ, mi bá ìlú sí hope, wàláì kò sínú nǹkan tí mo rí lára rẹ. Alihurru hurru wàlà masa odoro adáàbò dáàbò wàlà hurikọbi náà. Ọmọlúwàbí lọmọlúwàbí ọmọ jẹ́ kó dàbọ̀ bá wà nù nira, góòlù ní góòlù ọmọ jẹ́ kó dàbí wọn bá ń fi náà jó. Ayaba Naomi òun ló wá pè mí pé ṣé kìí sẹ́yìn ni bàbá Akéwùgbà Gold? Mo lé mi ní mò ń wò náà, mò ń wò náà, èmi ń ṣe wáàsí fún un. Ọ sọ̀rọ̀ bí ẹ evangelist àbí kí ni tiẹ̀, ó sọ̀rọ̀ bí ẹni tó mọ náà láwọn ọ̀rọ̀ tí ò nídìí kí n máa sọ síta. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀ síwájú Ọlọ́run. Àwa náà, Council for Islamic Preacher, àwọn táwa náà mọ̀ tí wọ́n ń bẹ níjọba àti bá wọn sọ̀rọ̀. Ẹnìkan bẹ nínú ọmọ bàbá president àtijọ́ sọ̀rọ̀, ẹlòmíì náà tó ń bẹ àtijọ́ sọ̀rọ̀, gómìnà kan tí mi ní dárúkọ ẹ̀ àjọ sọ̀rọ̀. Gbogbo wọn náà ń gbìyànjú láti wá ọ̀nà tí ọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ kóòtù ọkọjá ntí president ó pàṣẹ ẹ fi lẹ̀, torí tí ẹ bá pàṣẹ irú ẹ̀ kíní wọn bá ń pé wọn ò tẹ̀ lófin, òǹkàlùkù náà ọmọ ọwọ́ náà bí wọ́n sì rọ òfin ni.
Kọ́lọ́hún ó bá wa ro òfin ní kíákíá.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n kú níbi ìṣẹ̀lẹ̀ náà, ẹ̀yin ẹbí wọn, àtúnbá yín kẹ́dùn lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, ẹ gbà fọlọ́hún. Àṣekákírun nìkan kọ́ là ń pè ní mọ̀lẹ́.
Pè ní mọ̀lẹ́.
Kágbàwẹ̀ nìkan kọ́ là ń mọ̀ mùsùlùmí o.
Mùsùlùmí o.
Òdìjọ́ tẹ́dá bá fojú kàdán wò, Olúwa mi.
Olúwa mi.
Tí ò bá sì wí, tí ò bá sì sọ, ìgbà yẹn
là ó tó mọ̀ mùsùlùmí.
Ìgbà yẹn la ó tó mọ̀
Mùmínì. Ìgbà yẹn la ó tó mọ̀ mùmínì o. Ìgbà yẹn la ó tó mọ̀ mùmínì. Ìgbà yẹn la ó tó mọ̀ mùmínì.
Ibo la sáré dé, ibo la rìn lọ, kì í sọ̀rọ̀ orí atẹ́gùn. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ó ṣe ìyanu.
Àmín.
Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwa mú ni.
Àmín.
Ọlọ́run má ṣe mú wa. Àmín. Má fà wá fáwa mú ni.
Àmín.
Ọmọ aráyé wọn lẹ́nu méjì. Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Ọmọ
aráyé wọn lẹ́nu méjì.
Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Ọ̀kan nínú wáàsí tí mo ṣe fún ayaba Naomi níjọ́ náà, mo ní wo bàbá wa Awólọ́wọ̀ níjọ́sí, ká ní wọn ò fi Awólọ́wọ̀ sẹ́wọ̀n nígbà tí wọ́n di kúùpù ni wọn ò bá pa òun náà pẹ̀lú gbogbo àwọn tí wọ́n pa lọ́dún náà lọ́nà.
Allah.
Wọ́n fi Awólọ́wọ̀ pamọ́ nítorí kábúrú ọmọ bàbá ni. Gbàpọ́ lọ́n fi ọ́ pamọ́ sí bíbá yìí fúngbà díẹ̀ kó tó di pé ó gain freedom, kó lè káwọn ẹ̀kọ́ kan tó ọmọ tẹ́lẹ̀. Mo wá bẹ̀ bàbá wa Ọọ̀ni Rìsà, ọba tó níyìn ò ní dà yín wó lábáríkà Al-Qur'an. Mo mọ̀ pé ẹ̀ tí máa gbìyànjú lábẹ́nú. Ẹ dákun, ẹ mọ wo ohun tó ṣẹlẹ̀ kọjá. Obìnrin lobìnrin ọmọ jẹ́. Ọlọ́run á máa mú nǹkan míì wá láti kọ́ yàn lẹ́kọ̀ọ́. Bàbá wa Ọọ̀ni Rìsà, ẹni tẹ́ ẹ mọ̀ rí pẹ́ẹ́pẹ́ nínú ayé tó bá já ha tó bọ́ ha, ẹ mọ̀ gbìyànjú tẹ́ ẹ máa ṣe lórí ẹ̀ka tó wá sẹ́ni tó bímọ fún yín. Mo mọ̀ pé ẹ ti máa ṣiṣẹ́ lábẹ́nú, kò ṣeé pariwo jáde ni, èèyàn kì í pariwo orú ẹ̀ jáde. Mo fi ọba tó níyín bẹ̀ yín, mo fi adé orí tọ́ba tó níyín gbé fún yín, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ dìde kọjá bẹ́ẹ̀ ṣe fẹ́ dìde. Àwọn èèyàn ọmọ fẹ́ fà yín sẹ́yìn o, pé ọ̀ràn tí ìjọ tó fẹ́ fi ọ́sẹ̀ sìn, ọ̀ràn tí ìjọ tí gbogbo wa bẹ̀ ẹ̀yẹn mọ́ wò yẹn mọ́ dáàmà tawalla wa kuzma ata. Ẹ gbàgbé ní tó ti lọ, present ní kẹfíìsì. Ẹ sì sí Ọlọ́run lára ayaba yìí. Bí ò jẹ́ ìyàwó yín mọ́ lẹ́ni, ọmọ rẹ̀ ò lè dorúkọ míì tó dorúkọ yín lọ. Ẹ sì sí Ọlọ́run lára ẹ̀ kẹ́ ẹ fi lè sọ̀rọ̀ fún mẹ́ẹ̀ pé mo gbìyànjú nínú ayé màmá tó bí ẹ. Ẹ má wo ohun tó ti ṣẹlẹ̀ kọjá, ibi tẹ́ ń lọ ní kẹ́ ẹ wò. Mo fi ọba tó níyín bẹ̀yìn. Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwa mú ni. Àmín. Ọlọ́run má ṣe mú wa.
Àmín.
Má fà wá fáwa mú ni. Àmín. Ọmọ aráyé wọn lẹ́nu méjì. Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọmọ aráyé wọn lẹ́nu méjì.
Wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Bàbá ń sọ̀rọ̀, gbàtà ń sọ̀rọ̀ àwo. Principal fún Islamic Grammar School ní Báṣọ̀run, òun náà ayé ń wò pé ọ̀lẹ́ nìkan ṣèbó lọ́lọ́run. Ọba tó ní ọ̀jẹ̀, ọba tó ní kíkiní yìí ó kó gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn, ọmọ pé wọ́n wà ńbẹ̀ ni. Kò sí bí wọn ó ṣe yọ eyín tẹ́jẹ̀ ò ní tẹ̀lé wọn jọ lọ ni. Ọba tí ó yọ àwọn méjèèjì yóò yọ wọ́n náà àtàwọn tẹ́jọ kù ńbẹ̀. Tó o bá jáde ńbẹ̀, o ò ní gba compulsory retirement, promotion ló tún rí.
Àmín.
Ọ̀gá wa dáadáa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọba tó ní ò ní fi yín ráre.
Àmín.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ìbínú níbẹ̀rẹ̀, ayé ò rò pé compromise bẹ́ẹ̀ sì lóòótọ́ ni o, lóòótọ́ ni ayé ò rò pé compromise ni o. Bẹ̀tẹ̀ ti fi hàn aráyé ń sìn pé ẹ fi security state bá anybody ṣeré. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ arántí àná, kárántí òní, káhàdì ẹ̀pọ̀, kágẹ́ẹ̀tì rìsọ́ọ̀tì ọ̀la. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe falára, tẹ́ ń ṣe fàjèrò, tẹ́ ẹ máa ń tú àwọn èèyàn lẹ̀ nínú òde. Ẹ dákun, ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ Oríyọmí, ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ Àyàbá, ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ principal. Ntó bàjẹ́ ti bàjẹ́. Àwọn ọmọ tí wọ́n kú, ó dùn ní yéye, ó dùn ní wọ́jà nù kọjá nù ìgbà lẹ́mìí gan ti dọ́dọ̀ méjì nù àwọn òbí wọn. A tún plan láti tún lọ rí àwọn míì.
Kò ń ṣe ń tà lè máa gbé sórí fídíò, máa gbé sórí íńtánẹ́ẹ̀tì ní kò bá làákàyè. Ọ̀gá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run tó ní ò ní fi yín ráre, ẹ dákun ẹ dìde. Àwọn tó fẹ́ rẹ́rìn pọ̀ o, Ọlọ́run ní jẹ́ kọ́ta ó rẹ́rìn wa. Ẹlòmíì kan bẹ tó jẹ́ pé ìbínú tí yín náà ń bẹ lára tí ń bí sórí Yọmí tẹ̀yìn ò sì mọ̀. Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwọn amúni.
Àmín.
Ọlọ́run má ṣe mú wa. Àmín. Má fà wá fáwọn amúni.
Torí
ọmọ aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọmọ aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Fún àwọn òbí àwọn ọmọ yìí, ẹ dákun ẹ má jẹ́ ó pẹ́, ẹ dùn wọ́n nú. Kò lè tó ọmọ, kò lè ka nǹkan kan, kò dàbí kán rí ọmọ wọn, bẹ́ẹ̀ ẹ jẹ́ fi yẹn dùn wọ́n nú. Mo mọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀ lánàá, ẹ ṣe bẹ́ẹ̀ ń jẹta. Ńgbà tí ìdí gómìnà gan ń ṣàánú èèyàn, ẹ lè káyé èèyàn tẹ ṣàánú láyé. Ọba mi ọmọ ṣàánú ẹ̀yin náà. Ara sẹ́ẹ̀rẹ̀ tí gómìnà ṣe, gómìnà Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní pàdé tá a lọ sí ní àná ní secretariat, gbogbo olórí ẹlẹ́sìn nílẹ̀ Yorùbá, àwa Council for Islamic Preachers a represent àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn Christianity àwọn náà wá. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Takuti Jésù, aṣọ agbára yín ò ní dọ̀lẹ́.
Àmín.
Ó fi dórí bàbá wa dáadáa, bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn. Ọjọ́ ti pẹ́ tá a ti máa ń gbọ́ ohùn yín, àwa rí yín físíkà. Bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn àti Àràbá tìbàdàn àti Àràbá tìfẹ̀ àti àwọn mímọ́ àwọn oyè yẹn, gbogbo yín pátá tá a jọ pàdé. Ó fi wá dọ́dọ̀ SA Interfaith, ọmọlúàbí 100% SA Interfaith ò ní bẹ́ kúkú lórí ìjókòó.
Àmín.
Mo adúpẹ́ lọ́wọ́ SA Islamic tọ̀yọ́ State náà, lọ́wọ́ chairman Pilgrim Welfare Board Dr. Atẹ́rẹ́, gbogbo wa lájọ wà níbẹ̀ láti wú ọ̀nà wo la lè gbà tálàáfíà ó fi padà sórí afẹ́fẹ́. A mọ̀ pé àwọn tí wọ́n mèkì owó látara kínní yóò ní gbàbọ̀rọ̀ bẹ́ẹ̀ ìrètí ti dé pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n fi ẹnu tí wọ́n gba ẹnu gómìnà sọ pé ìlérí tí IG ọ̀gá ọlọ́pàá Nàìjíríà pátápátá tó ṣe lọ́sẹ̀ tó kọjá lọ, tó ní ọ̀rọ̀ cyberbully àwọn ò ní mú ní kékeré mọ́ with anybody tọ́wọ́ bá ti tẹ̀ wọ́n máa wọ́ lọ kóòtù, kí kóòtù ọmọ dà wọ́n bí tí wọ́n máa ń dà wọ́n sí ni. Àwọn tí wọ́n báyàn lórúkọ jẹ́ nítorí àtijẹ àtimu, torí àtijẹ àtimu yín, ẹ̀ ń sọ àwọn èèyàn dòkú, ẹ̀ ń sọ àwọn èèyàn dolòṣì, ẹ̀ ń bàjẹ́ ọmọlúwàbí èèyàn jẹ́. Wọ́n pọ̀ nínú mùsùlùmí, wọ́n pọ̀ nínú traditionalist, wọ́n pọ̀ nínú Christian. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wà. Wọn ò níṣẹ́ kan nítorí wàá burú tí wọ́n ò mọ̀. Ọ̀kan sẹ̀mí ní bí oṣù 6 sẹ́yìn, ó búlì mi lórí íńtánẹ̀tì, mo á wọ́ lọ Ẹlẹ́yẹlé. Àwọn amúra àti gbé lọ kóòtù làwọn àgbààgbà wa yọjú, wọ́n wá dá lẹ́kọ̀ọ́. Wọ́n ní o mọ̀ pé gbogbo comment bú tẹ́ ń comment lábẹ́ ní tó sọ yẹn, ìwọ náà ló sọ. Tá a bá dé kóòtù, kóòtù ó uphold ẹ̀ pé gbogbo comment bú ìwọ ló wí, torí wọ́n lọ dá ọ̀rọ̀ burúkú sílẹ̀. Tẹ́mi bá tẹ́ bá ti fẹ́ drag mi, níta gbé dání a lè sọ sílẹ̀ sẹ́ anílẹ̀ Yorùbá ò lálàáfíà. A sì bí Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ yín náà sùúrù. Kò sí iye ìbàlórúkẹjẹ tẹ́ lè ṣe nípa mímì ní fi ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ọ̀kan náà ni wá, Yorùbá ni wá. Ayé la kọ́kọ́ dé, nígbà tá a dáyé la tó mọ ẹ̀sìn. Tó bá jẹ́ pé nínú family Christianity ni a bí mi sí, ó ṣeé ṣe kí n má jàfà. Tó bá jẹ́ pé eléégún ló bí mi, ó ṣeé ṣe kí n má dénú Islam. Ìgbà tá a dáyé tán ló ń kálukú tó ṣẹ̀sìn. Ìran Yorùbá ọ̀kan ni wá. Ṣé wọ́n sọ fún yín pé kò sí àwọn traditionalist ilẹ̀ Haúsá ni? Ṣé wọ́n ní kò sí Christian níbẹ̀ ni? Kí ló dé táwọn kì í bara wọn ló kọjá lórí íńtánẹ̀tì bíi tìyín yìí? Èló lẹ fẹ́ rí? Owó bànújẹ́, owó tí ò lè lálùbáríkà. Bẹ́ẹ̀ gbajúmọ̀ àdẹ́wò náà ni ó gbẹ̀yìn ẹ̀. Tó bá ti di pé mi lálàá kan lójú oorun, bóyá mo ṣàdúrà tán, mo bá sùn, tí n bá ti lálàá pé wèrè kan jókòó wájú mi ranjú mọ́ mi, mo ní àwọn dragon yìí ọ̀kan tó ṣẹlẹ̀ lónìí nù, kò tuntun sí mi mọ́. Ọba tó ní mí gan ti ń gbé píkṣọ̀ yín wá pé wèrè nìyí. Bẹ́ẹ̀ bá sì wò mí lóòótọ́, ẹ mọ̀ pé wèrè gidi lélẹ̀. Yorùbá ní irun kún asọ́fàyà, èròjà wèrè ti pé. Bẹ́ẹ̀ bá wò mí ẹ sì rí mi tẹ́ mọ̀ pé wèrè tútù lélẹ̀ yín yọlé gbé ni. Kí ló dé tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́? A dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé fún àǹfààní tí wọ́n fún wa láti pe ìpàdé yìí.
Gbogbo state ilẹ̀ Yorùbá ńlá máa dé. Àfẹ́kán gbé ọ̀rọ̀ yìí wọ káńsù àwọn gómìnà Nàìjíríà kan wá fi òfin ńlá tẹ̀ ẹ́, so that gbogbo ẹni tí bá ń ṣe wọ́nranwọ̀nran tí ń ba yé àwọn èèyàn jẹ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ máa mú wọn, ẹ máa gbé wọn lọ kóòtù, wọn máa lọ ẹ̀wọ̀n. Àwọn tó wà bẹ́ẹ̀ bí ọgbà ẹ̀wọ̀n ti tóun, ààyè tí yín sì kú ń bẹ̀ tí wọ́n ń retí yín bẹ̀. Gbogbo ẹni tẹ́ ń fẹnu ba yé àwọn èèyàn jẹ́, wàláyé pàdé Ọlọ́run. Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwọn amúni. Àní Ọlọ́run má ṣe mú wa. Àmín.
Má fà wá fáwọn amúni.
Torí ọmọ aráyé wọn lẹ́nu méjì,
wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Ọmọ
aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Àwọn kan jáde, wọ́n ní Akéwùgbà Gold kò mọ ibi tí ó dùn ó sí, ó sàfẹ́ gbogbo èèyàn sàmọ́ praise òun. Kí ló kàn mí pẹ̀lú èèyàn praise mi? Ṣé mo tiẹ̀ mọ̀ pé èèyàn praise mi? Ṣé mo sọ̀rọ̀ tọ́jọ́ máa ń praise mi ni? Òdodo ọ̀rọ̀ lábùlà. Ẹ fi mùsùlùmí lẹ̀ kán ṣẹ̀sìn wọn, ẹ má bu wọn. Ẹ fi kírísítẹ́nì lẹ̀, ẹ má bu ẹ̀sìn wọn. Ẹ fi traditionalist lẹ̀, ẹ má bu ẹ̀sìn wọn. Àwa la mọ̀ bá a ṣe manage ara wọn. Kẹ́yìn àfa àgíríkì, ẹ̀yin pásítọ̀ àgíríkì, ẹ̀yin babaláwo àgíríkì yìí kẹ́ ẹ tó dé, a manage ara wa ni, à ń gbé lálàáfíà, á dá ẹ̀sìn pọ̀. Bí wọn bá lùlù egúngún bọ̀, tí wọn bá fẹ́ déwájú mọ́sálásí, wọn pa ẹ̀yin lẹ̀ jẹ́ wọn dá dúró mọ́. Ẹ̀yin ni ẹ̀yin lẹ dá wàhálà yìí sílẹ̀, ẹ sì tún kú lórí ẹ̀ torí ẹ fẹ́ kó dogun ni. Ìkan jáde lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà. Ẹ dákun, tí mo bá ń sọ pé ká jẹ́ kálàáfíà ọjọba, kí ló dé tẹ́lómi máa ń ronú bí ẹni orí ẹ̀ ti gbalẹ̀? Sẹ́yìn wá ní kí n gbàgbé pé mùsùlùmí ni mí? Àbí nǹkan tó fẹ́ ni pé kí n declare pé mi ò ṣe mùsùlùmí mọ́, bí message tẹ́lómi máa ń send sí mi. Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀. Mi wá ní rántí ideology ẹ̀sìn mi, màá rántí ẹ èyí tó rọ̀ ọbẹ̀ tí ó máa láàfíà wa ni màá preach ni. Ẹlòmíì jáde nítorí ọ̀rọ̀ ṣẹ̀ríà tí mo sọ pé à ń fẹ́ ṣẹ̀ríà, bẹ́ẹ̀ a fẹ́ ṣẹ̀ríà tẹ́yìn ń gbé bọ̀ ya, àbòsí ti wà nídìí ẹ̀. Ẹlòmíì bú mi, làwọn tí mùsùlùmí náà bá gbà hey, ojú tí o àwọn tó lóun gbìjà wọn ti àní ìmọ̀pẹ́ nìkan yìn mí. Wàlásù bali máa rọ̀ máa níbi rọ̀ ìbàtí ìdá kúntù ìdàlà ìgá ìrà múrí. Bọ́lọ́hún ọba ti doubt mi, mi ò kíá anybody torí kó doubt mi. Ẹ jẹ́ wọ́n máa wí, àmọ́ ìtọ́wọ́ bá tẹ̀ wàláyé ẹ̀ bá káànù. Bẹ́ẹ̀ yẹn ń bẹ́ ń lu òyìnbó àfikọ́ mọ́ wa Nàìjíríà ni ọwọ́ tẹ̀ ń jọ kan. Bẹ́ẹ̀ yẹn ń bẹ́ ńlẹ̀ Lárúbáwá, àti fura pé ọ̀kan ṣe fídíò tá a ti rò pé lẹ̀ Lárúbáwá ló wà nígbà tá a rí àdírẹ́sì ẹ̀, àti fura pé kírun jímọ̀ ní Nàìjíríà lọ́sẹ̀ yìí. Iṣẹ́ tí ń lọ pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ à nígbà kẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Àwọn bàbá tó bí wa, àláfíà ni wọ́n fi gbé Islam lé wa lọ́wọ́. Àláfíà làwọn tó bẹ́yìn náà gbé Christianity lé yín lọ́wọ́. Àláfíà làwọn tó bẹ́yìn náà gbé traditionalist lé yín lọ́wọ́. Kí ló dé tẹ̀yìn jẹ́ ká láàfíà? À nílùú míì tá a jọ gbé tójú bíbá yìí náà lọ. Ẹ níbo míì tẹ́ lè lé wa lọ, àánú níbo míì tẹ́ lè yín lọ. Kí ló dé tá a wá lè jọ fàláfíà gbé? Àláfíà ọjọba. Ẹni wèrè bá ń bẹ lórí ẹ, ẹ bá mi wá, ẹ bá ń wá chain ajá, ẹ bá ń dè wọ́n mọ́lẹ̀. Ẹ bá ti rí tí ń sọ wọ́nranwọ̀nran. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa bá mi fún wọn lésì, ọba mi ọ̀sán yín lẹ́sàn.
Àmín.
Èmi ò rí ibì kan tí wọ́n ti bú mi àti mùsùlùmí àti christian àti traditionalist tí wọn ò ní fèsì padà pé orí ẹ̀ agbálẹ̀ ni, o ò ríran ni. Omi ń bẹ́nu wọn tó jẹ́ pé owó íńtánẹ́ẹ̀tì ní wá. Wọ́n ti believe pé nbí káwọn gbàyàn lórúkọ jẹ́ làwọn fi wọ́ crowd. Pàápàá picture ẹni tó bá lálùbáríkà, wọ́n wàá gbé picture rẹ̀ sí. Jẹ́ wọn gbé picture tiẹ̀ jáde kó wo yẹni tí ó wọ̀ kọ́ sálùbáríkà lára rẹ̀ ni. Èèyàn ta ló fẹ́ wo picture rẹ̀? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Ẹni ọyẹ wọn fa tí wọ́n kí wọ́n fi chain wèrè dè mọ́lẹ̀. Ọlọ́run mọ̀ ṣe é mú wa.
Àmín.
Má fà wá rí níparí. Àwọn ìwé ìròyìn Aláròyé àṣewàsí ń bẹ̀ lẹ́nìí láti proof pé ọmọ Yorùbá ni wá. Yorùbá ò ní ká má jẹ́ Yorùbá, ẹ̀sìn láàní dàpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Adéwálé, mo ti gbàgbó kọ rẹ̀, Àjàó, alàgbà Àjàó, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìwé ìròyìn Aláròyé, Agbábẹ̀ Adékò, ọ̀gá wa ní Fresh FM, Dr. Ayéfẹ́lẹ́, àwọn ń kọrin, àwa ń ṣe wáàsí níbi ìfẹ́ǹtì kan náà lọ́dọ̀ ọ̀rẹ́ mi dáadáa, Dr. Taofik ní London. Láti London, à ń ṣe birthday Alájà Taiwo tó jẹ́ ìyàwó wọn. Alájà Taiwo ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé jẹ ni.
Kò ní yíwọ́ fún ọ lábàárìkà.
Àmín.
Ọ̀tá ò ní rẹ́rìn rẹ̀.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, láàárọ̀ ọ̀la á jí síbi fìdáwò ọmọ ìyá mi, ìyẹn alájà wa Mẹdínà Ajíṣafẹ́ lọ́yọ̀ọ́. Ọlọ́run kó bá a yọ́nú sí i. Ajá Ajíṣafẹ́ ti wáyé, ó ti lọ.
Ó ti lọ.
Ó ṣe mọ́lẹ̀ gbàgbé faraye.
Faraye.
Àwáyé kú ò sí fọmọ àdámọ̀. Ọlọ́run bá wa kẹ́ wọn gbà pé.
Àmín. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá tún wá dọ̀sán, tó bá tún dọ̀la kan náà, á tún ní wàásì ní Kòròdú. Tó bá di Monday, á tún ní wàásì kan tó jẹ́ pé Monday lọ́lọ́ ní ọ́fọ́ọ̀sì, á máa lọ sí yẹn níkẹjà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Ọlọ́run kó bá wa mú dúró. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lẹ̀, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílé ní gbogbo ilẹ̀ Yorùbá, acres of land tó pọ̀, kò sí iye tó fẹ́ tó dẹ̀ níjẹ̀ ní document, kò sí iye tó fẹ́ tà nírí fún ẹ o. Ẹni fẹ́ lọ Àràfà 2025, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa, ẹ gbádùn ajíyìn dọ́ba. Umura Ramadan tí ń bọ̀ yìí, ẹ tẹ̀lé Akéwùgbà Gold, ẹ gbádùn umura yín. Ẹni ń wọ́pọ̀, ẹni ń wáyà, text message tàbí kẹ́ ẹ lo WhatsApp number 0057818180. A ní shortage àwọn obìnrin nílùú òyìnbó. Àwọn obìnrin ọ̀dọ́ ò yọjú, àwọn over 50 ní yọjú. Ẹ dákun, ẹ yọjú, àwọn ọkùnrin pọ̀ ńlẹ̀ ní Nàìjíríà, àwọn obìnrin pọ̀ ńlẹ̀, yẹn ọkùnrin ẹ yọjú o. Ẹ mọ ọmọ yín wálé kéwù àti skul wa, àwọn ọmọ náà ó sì lálùbáríkà jà wá gan lọ. 0057818180, 08035066122. Ọlọ́run má ṣe mú wa.
Àmín. Má fà wá fáwọn amúni.
Torí ọmọ aráyé
wọ́n lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọmọ aráyé wọ́n lẹ́nu méjì.
Wọ́n ní.